Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bàbá tiẹ̀ tí wá kọ́kọ́ gbé síbí yìí náà. Ó dà kí ẹ wò bóyá mo lè ṣe. Network tiẹ̀ wá dá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni. Onídòkúdò, onídòkúdò, atúgì ìbúrókò bọ̀dí, ọmọ òṣì, ọmọ àdánù. Ẹ́ mi lè wait, mi lè mú mọ́ra, mi lè dúró dàárọ̀ ọ̀la kí n tó ṣe show yìí fún ẹ. Ah ah ah, àṣẹ oko, àṣẹ òǹdó yá tì, àṣẹ dídò ló ń dó, dídò ló ń dó. Ah, abájọ tó ṣe like mi, tó ṣe hate mi. Ah, tó kú bó dẹ̀ ń kíkà bọ̀dí, onídòkúdò, ọmọ àlè játijàti, ọmọ àlè jèrèjèrè. Tókunbọ̀ ti kábọ̀dí, ti kábọ̀dí. Ẹ̀sìn ẹ̀rẹ̀, ẹ̀sìn dé, ẹ̀sìn dé o, ará àdúgbò, ẹ mú Tókunbọ̀ só, ará àdúgbò. Ẹ̀sìn dé, ará àdúgbò, ẹ mú Tókunbọ̀ só, ará àdúgbò. Tókunbọ̀ ti kábọ̀dí, ti kábọ̀dí ní Tókunbọ̀, Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, ti kábọ̀dí, ti kábọ̀dí. Lítì níbi tọkàntọkàn, ẹ ganu sí o. Ẹ̀yin ijó Elédùmarè Mọ́bọ́lájí, ẹ ganu sí o. Ẹ jẹ́ àganu sọ̀rọ̀ Tòkunbọ̀ onídòkúdò, Tòkunbọ̀ onídòkúdò, ọmọ tí kábọ̀dí wèrè. Ah, mi lè wait dọ́là, mi lè mo ì máa ṣe ṣòfò o, ṣùgbọ́n lálẹ́ yìí mi ti ẹ̀ lè wait ni. Akigi ìrókòbọ̀dí ẹ, ẹ̀sìn ìpọ̀ wòdí ẹ bó ṣe rí, wòdí ẹ bó ṣe tó ṣe ságì, òbò ẹ ságì. Ọlábọ̀dé Mufutau, ah, ìdí Tòkunbọ̀ ságì, òbò ẹ ságì, awé òbò ẹ ságì. Ó wá kíkà bọ̀dí, ọkọ̀ fi rọ́ọ̀bù pa, ọkọ̀ fi vaseline pa, ló kó àwọn tíṣù sísàlẹ̀ nídìí ẹ̀ ń ṣòmì. Ìwọ́n sọ pé orómi yalé kan, àṣẹ lídò ló múdi tiẹ̀ yamiyami. Abájọ tó o lè get over Gaddafi. Tó bá dẹ̀ lọ sí Tọ́káí, àwọn ọmọ òyìnbó, àwọn Mevins yẹn, wọ́n dó ẹ, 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 wọ́n dó ẹ, dó ẹ, dó ẹ, wọ́n dọ̀fun ẹ, wọ́n dọ̀fun ẹ, ayé ẹ bàjẹ́. Tókunbọ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn, wọ́n dó ẹ ní Turkey. A máa lọ sí Turkey gbẹgbẹ wọ́n òbò yìí náà ní sexymania ní fò, ní fò, ní fò lọ́mọ, ní fò lọ́mọ láti ilé oko rọ́bà, rọ́bà dúdú. Ẹ bá ń wá bàbá dúdú, ẹ bá ń wá bàbá dúdú fún Tókunbọ̀ tí kábọ̀dí rọ́bà. Ah, gbogbo ẹ̀yin obìnrin àgbáláyé, tọkùnrin ń dó yín, tọkùnrin ń mọyọ yín, ẹ máa dúpẹ́. Ẹ worú àwọn tí olórí burúkú yèyé Yínká Adédèjì, ẹ Lọrẹ Martins, ẹ àwọn Sọlídìkẹ́mi, àwọn olórí burúkú, àwọn mini, àwọn minor, ẹwọ yìí tó fi ń ṣèyá. Ah, Tina, Tina Ògúnbá wò ó, ọ̀rẹ́ sí ìyá ẹ̀ ń ta. Tina Ògúnbá wò ó, ìyá ẹ̀ máa ṣẹ̀sìn ìpadàbọ̀ àáfàá kò gbèrègbè. Àní ìyá Tina padà ṣẹ̀sìn, ìyá Wálé padà ṣẹ̀sìn, ìyá Anna padà ṣẹ̀sìn. Anna wá wò bò yẹ́ ń ta. Wálé Granger wá wò bò Stella Granger ń ta. Ah, òbò rẹ̀ padà wá dóhun tí gbogbo ayé ń wá, tó ń rí, tó ń wò lórí íńtánẹ́ẹ̀tì. Mo ti gbé sórí Insta, mo ti gbé sórí Telegram. Ìyá ní fò olóbò pàṣí wọ̀bọ̀wọ̀bọ̀, àtúbọ̀ síta wá agidigbe. Tókunbọ̀, ayé ẹ̀ ti bàjẹ́, ó lẹ́nu ọ̀rọ̀ níbì kankan mọ́. Ah!
Èmi mà dúpẹ́ tó jẹ́ pé àwọn ọkùnrin náà ń fọwọ́ sóbò mi ni wọ́n ń kọwọ́ sí, tí wọ́n bá mi rá, tó ń bá àṣẹ rọ́bà ni wọ́n ń lò ló tún ṣe é. Àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ bí owó ṣe bí bó ṣe ti àwọn sí ẹnu ọ̀ká, bó ṣe tàwọn sẹ́nu python, bó ṣe tàwọn sẹ́nu olè, bó ṣe tàwọn sẹ́nu oníjìbìtì. Níbi tó tún ti wà níbẹ̀ ló ń kíka bọ̀dí, ló ń kí díldò bọ̀dí. Tẹ́ ẹ̀ bá tí ì rí, èmi gan á gbé sórí péèjì mi, mo ti screenshot ẹ̀. Ó kàn yẹ pé fóònù yẹn ni mò ń lò lọ́wọ́lọ́wọ́ ni. Tòkunbọ̀ kíka bọ̀dí, òbó Tòkunbọ̀ ságì, mi ìróbó ẹni tó ságì rí. Òbó ẹ ságì, ó wá ṣe jọ̀wọ̀jọ̀wọ̀ bí ẹpọ̀n tó ti joro, ẹpọ̀n tó ti yọ kórópọ̀n ẹ̀. Bóbù ẹ ṣe rí nìyẹn, bí òbó ẹ ṣe rí nìyẹn. Ẹ gbà wá o, àwọn arọkéṣe ẹwẹ́ tẹ́ fi ṣe yá, ẹ wò ìyá yín, ẹ fi ìyá yín hàn wá o. Lóbò pàṣíwọ́bọ̀ wọ̀bọ̀ arọkéṣe yẹ̀yẹ́ yín ká ayé Adédèjì ti bàjẹ́. Fìgbẹ́pà kàndù lọ́rẹ́ má tì, ẹ wò bó ìyá yín níta, wo bóyá rẹ níta ọlọ́rẹ́ má ti sì fìgbẹ́ pa kàndù, wò bóyá yín níta. Tójú ò bá wá tì yín lẹ́yìn eléyìí, a jẹ́ wípé ẹ̀yin gangan ẹ̀ lójú tì. Ah, ṣebí mi ni mò ń jẹ́ you cannot shame the shameless, shameless eléyìí. Ah, wàláì, tó bá jẹ́, ah, kò tiẹ̀ lè jẹ́ mi. Tó bá jẹ́ èmi ni lónìí, tó bá jẹ́ èmi ni lónìí, màá ti deactivate page mi. Ṣebí láàárọ̀ tá a tiẹ̀ tí mọ̀ pé léyìí ti ṣẹlẹ̀ ni mo sọ pé kán lọ gbókúta ńlá sí lọ́rùn, kan jù sínú River Okonne. Ah, bá mi bímsì, ah, Ọlọ́run máa gbẹ̀san mi lára ọ̀tá mi o. Olúwa ó ṣe é, ó gbẹ̀san mi lára ọ̀tá mi. Ẹ sábọ́ọ̀dù ó wà kẹta bọ̀dí o, gbogbo òbò rẹ̀ ló wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ Tókunbọ̀ Abọ́dẹrìn, ọmọ James, ọmọ Fóyèkẹ́, ọmọ Àtinúkẹ́, báwo ló ti fẹ́ ṣe sí? Kí ló fẹ́ sọ fún Wálé? Kí ló fẹ́ sọ fún tó? Kí ló fẹ́ sọ fún Wálé? Kí ló fẹ́ sọ fún Anna? Kí ló fẹ́ sọ fún Tina? Báwo lòbù ẹ ṣe jáde? Ẹ ganu sí, ganu sí, Tókunbọ̀, òbò rẹ ganu sí. Ẹ ganu sí, ganu sí, òbò Tókunbọ̀ ganu sí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ayé, gbogbo ayé ló róbù ẹ. Kéwàá róbù ẹ, kéwàá róbù ẹ o, ganu sí kéwàá nù àti róbù, àti róbù, àti róbù, aróbò ti ka bọ̀dí, ó wá ń tì ka bọ̀dí wọ̀lọ̀, ló wá di tọwọ́ bọ̀dí wọ̀lọ̀. Ah, lára ẹ rí ṣàkàṣàpá, òbú ẹ rí ṣọ̀kọ̀tọ̀ ṣọ̀kọ̀tọ̀, ó rí ó yí. Irú òbò ta leléyìí ọmọ anífowó ṣe? Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, túlétúlé leléyìí o. Ah, ẹ gbà wá. Ẹ ló wá ṣe tuẹ̀ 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 ló àdáwọn èèyàn ń sọ̀rọ̀ pé àwọn èèyàn gbá òun ní 10 million. Ò ní empathy kan lára. Ibẹ̀ ni wọ́n ti ń wá ń fi ọ̀rọ̀ yẹn ló fi ń ṣe pleasure ẹ, ló ń tìka bọ̀dí. Kó ti pẹ́ tó ti ń ṣe é, ó ti pẹ́ tó ti ń ṣe é. Àṣírí ẹ, Ọlọ́run nídìí dàbò ẹ. Olè ọ̀lẹ àbí kò kú lójú ìwọ gan ni. Òun purọ́, òun jalè, òun dọ́kọ, òun dájá, òun dóyìnbó, òun dó dúdú, òun dó funfun. Ah! Adé Adé Dèjì, ayé rẹ̀ ti bàjẹ́. Yèyé Yínká, ayé rẹ̀ ti ṣọ̀fọ̀. Joyce pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀ Amẹ́ríkà ẹlẹ́nu elétè pọmọ kí mọ́mọ́, kí ló fẹ́ sọ? Ìyá yín ti gbé kámẹ́rà òkété báyìí ní ìwà rẹ̀. Àgbà tó kọ̀rọ̀ ẹ sábọ́ọ̀dì, ọyàn ẹ fly, òbú ẹ fly, bẹ́ẹ̀ náà ni tiẹ̀ sábọ́ọ̀dù. Ìwòyí 2022 tiẹ̀ náà lélẹ́yìí. Ṣebí gbogbo yín lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe anniversary olè ìdúmọ̀tà tẹ́ jẹ́. Ọlọ́run wá disgrace yín, kò sí ohun tẹ́ fẹ́ sọ. Ẹ̀ ń jalè, ẹ̀ ń dọ́kọ ẹ̀.
Bókété náà ṣe lọ sí Nàìjíríà ní tó kọwọ́ bọnú òbú ẹ̀ nínú taxi. Ẹ tiẹ̀ ní decorum. Ẹ àájókòó síbẹ̀, ó gbọ́kọ̀ òun, ó sì gbọ́kọ̀ ọ̀rẹ́ rẹ̀, ó sì gbọ́kọ̀ ọ̀rẹ́ rẹ̀. Tókunbọ̀, how market? Òbú ẹ ṣẹlẹ́yà. Tókunbọ̀ ṣẹlẹ́yà. Gbogbo àwọn ọmọ ẹ ṣẹlẹ́yà. Gbogbo àwọn tó fi ṣèlá ìyá ṣẹlẹ́yà. I'm sure ẹ máa sunkún. Ẹ ó gbẹnu tán o, máa mọ ọmà, ó gbẹnu tán, ó gbẹnu tán. Sliver Ayọ̀délé Adégbẹ̀sán, ó gbẹnu tán. Mo dúpẹ́ Sarah, ó gbẹnu tán. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ fún ẹ máa kọ one word sí gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ chat, ẹ kọ́kọ́ one word pé tó bá jẹ́ ìyá yín nírú eléyìí ṣẹlẹ̀ sí, tó bá jẹ́ ìyá yín, kí lẹ máa ṣe fún? Tó bá jẹ́ ìyá tèmi, Tókunbọ̀ lè jẹ́ ìyá mi náà o, but assuming pé ìyá mi ni, kí ni máa ṣe fún? Èmi àkọ́kọ́ máa kọ́kọ́ fún lóògùn èkúté, máa fún lóògùn èkété lẹ́gẹ̀. Ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ kí n gbọ́. Tó bá jẹ́ ìyá yín, kí lẹ máa ṣe? Ẹ máa kọ síbẹ̀. Láyọ̀ ìjọgbọ̀n. Tókunbọ̀ lè fẹ́ràn ẹ láíláí. Ìwọ ló tú àṣírí, ìwọ ló jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ. Ah, láyọ̀ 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 láyọ̀lé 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 láyọ̀ láyọ̀ láyọ̀lé, kò lù wá kó ṣọ́ wa. Ẹni bá ṣe láyọ̀ ó ṣẹjọgbọ́n. Ah, poison ẹ ẹlòmíì náà òun máa pa á. Tókunbọ̀, Tókunbọ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn, ah, ayé ẹ má bàjẹ́. Ó lè gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ síyàn tí wọ́n like láyé, tí wọ́n fi ń bú láyé, tí wọ́n fi ń pààyàn láyé. Ó lè tó bá jalè, wọ́n á fẹ̀yìn ẹ̀ ti àgbá. Tó o bá ṣe irú nǹkan tó ṣe lórí lifestyle, tó ń dọ́kọ, tó ń kọwọ́ bọ̀dí wọ̀lọ̀wọ̀lọ̀ yẹn, ṣẹ̀rí àníkọ́ mú ẹ síta, ó lágbèrè ló ń ṣe, oníkọ́ kọ́ sọ̀kò pa ẹ́. Tókunbọ̀, Tókunbọ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn, ilé ayé ẹ má bàjẹ́, ilé ayé ẹ polúkúrúmuṣu. Ẹ yẹ̀yẹ́ Yínká Joyce elétè pọmọ kí mọ ọmọ onídìí apẹ̀rẹ̀, onídìí apẹ̀rẹ̀ asọkọdẹrú sọlídìí Kẹ́mi bọ́ta kẹwàá defend ìyá yín tó bù ẹ́ wá ń ta, ìyá yín tí ì ṣe onídọ̀tí tó bù ẹ́ wá ń ta, ẹ wá defend the birds of the same feather. Ńkọ́, kí dandan máa ń ṣe? Wọ́n flop together. Birds of the same feather, they flop together. Ah, Tókunbọ̀, ẹ̀sìn àgbáyé ló ṣe, ẹ̀sìn àgbáyé ló ṣe. Ọmọ tí kábọ̀dí dídò dúdú ló ń tì bọ̀dí, ló wá ló ń gbádùn ẹ̀. Òní kọ́ ló ti ń ṣe é. Ah, ó ga o, ó lè like Gàdáfì torí látijọ́ tó ti fi Gàdáfì ilẹ̀ size oko Gàdáfì gẹ́lẹ́ ní tó lọ rà yẹn ló ń tì bọ̀dí, ló ń tì bọ̀dí, ló di ti kábọ̀dí. Ọmọ òfò, ọmọ àdánù. Ìyá Wálé, how market? Jọ, kí ni Anna máa sọ fún ẹ? Anna will be so proud of you. Tinuke will be so proud of you. Wálé will be so proud of you. Ẹni tó bá mọ phone number àwọn ọmọ yẹn, kó bá mi type ẹ̀ sọ́dọ̀ mi, kí n forward tí ìyá wọn ṣe, kí n forward ẹ̀ sí. Ẹ́ olè olè ají £5,000 lọ́wọ́ speaker kan tó ló talẹ̀kẹ̀, tó ló talẹ̀kẹ̀ ìgbàdí, tó ló ta bèbèdí. Ẹ́ Tòkunbọ̀ bọ́ta, bèbèdí rẹ̀ useless. Tòkunbọ̀ bọ́ta, bèbèdí rẹ̀ useless. Tòkunbọ̀ bọ́ta, bèbèdí rẹ̀ useless. Tòkunbọ̀ kìtàbọ̀dí, onídọ̀tí àgbáyé. Ìwà máa pèèyàn lónídọ̀tí. A ní gbogbo nǹkan tó ń ṣe ẹ́. So ẹ̀yin èèyàn mi, ọmọkùnrin tó wà nínú ilé ẹ̀ yẹn, ó ń bá sùn o. Wálé ọmọ ẹ̀, ó ń bá sùn o. Àwọn ajá tó tà yẹn, wọ́n lá òbú ẹ̀ o. You can imagine. Ṣé ẹ rí, ó kó tissue sídìí báyìí ni, ó kó tissue sídìí tí gbogbo tissue yẹn ti rin ní orí bẹ́ẹ̀dì tó ń sùn sí. Tòkunbọ̀, ò wá lè tẹ antimacassar síbẹ̀, o ò lè tẹ antimacassar síbẹ̀. Olóbò, olóbò wámiwámi. Tòkunbọ̀, omíyalé àgbáyé, àgbàrá ya ṣọ́ọ̀bù, àgbàrá ní tiẹ̀ o, àgbàrá ló ń jáde lóbù ẹ o. Tòkunbọ̀ Abọ́dẹrìn, alágbára nídìí ẹ.
Ara mi ò rí rí, mo rórí ológbò látẹ̀ ilé gbúdọ̀ dé, ó gbúdọ̀ dágídígbò. Mo máa lọ gbẹ́nu sí máìkì lágídígbò. Àgídìgbò gbúdọ̀ gbélé yìí. Ọmọ Ìbàdàn òfò òfò Ìbàdàn, ẹ̀sìn Ìbàdàn rèé, olè Ìbàdàn dé, ẹlẹ́sìn Ìbàdàn ó akígí ìrókò bọ̀dí o, ẹ̀sìn Ìbàdàn ó dé. Ẹgbórin tí YBO ó ṣe fún olórí burúkú, ẹgbórin tí YBO ó ṣe fún olórí burúkú rẹ̀ o. Ẹ̀sìn Ìbàdàn dé, olórí burúkú ọmọ àlè játijàti, ẹ̀sìn Ìbàdàn dé, tìgìbọ̀dí tìgàbọ̀dí o.
Nígbà tó mú adúrú kọ́rọ̀ tó
Tó gùn. In fact, nígbà tí mo rí kinní yẹn, mo tún wá lọ yẹ tèmi náà wò pé a.
Ó dàbí kí irun ẹsẹ̀ èèyàn tó ti bójú ṣe rí. Ó tún ní pé kíní yẹn gbé ẹ tí kọ́kọ́ gbọ́ fún ẹ̀mí ìmọ̀ bóyá o gbọ́ sound yẹn.
Mo gbọ́.
Mo ní pé ohun ẹ̀yẹ ò strong.
Bá flat téèyàn bá ń tẹ̀, akọ̀ máa nígbà tó ń mí tí nǹkan oṣù ọmọ tó ń kọ́ fẹ́ tẹ̀yàn pa. Mo ṣàrí pé ó mí, kí ló mí kó tó ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ bọ́ta pé kí lẹ̀ ń wí. Wọ́n ń bẹ sọ̀rọ̀ ló wà lórí call, bẹ́ẹ̀ ló mú gírò fi wo ojú ara ẹ̀ lójú gbogbo àgbáyé. Ẹ wá rí pé lóun ọba yọ ẹ ní ọbẹ̀ ẹ̀sán ni. Ó ṣe jẹ́ pé lórí ibi tí wọ́n ti ń ṣe chat pé ó gbáyàn lọ́lọ́run tún fi ẹ̀sìn kún ẹ̀sìn ẹ̀. Ó fi ẹ̀sìn kún ẹ̀sìn ẹ̀.
Ó delete chat yẹn ni, ó delete chat yẹn.
Àwọn ọlọ́run ọbẹ̀ ẹ̀sán, ó tún fi ẹ̀sìn kún ẹ̀sìn ẹ̀. Àgbàlagbà kó máa rí dídò bojú ara ẹ̀ lórí live chat.
Chat.
Ṣé gbogbo àwọn TikTok yẹn kò yẹ kó ti gé lọ́bẹ̀ pé ẹ wá wo ẹni tó ń bú dámì ìyàwó Aláàfin, odidi ìyá 61 years, ẹni táyé ẹ ti bàjẹ́ tó ti polúkú muṣu, ẹni ló lè ṣerú wà bẹ́ẹ̀ kó máa la ìdí ẹ̀, kó máa dígí bọ̀ nígbà tí wọ́n ń bẹ sọ̀rọ̀? Expert nìyẹn náà. Ṣé rí pé ṣégi ò parọ́ mọ́? Ṣé mo kó Ṣégi ò parọ́ mọ́?
Èmi rèé o.
Ṣé rí?
Wo ò sí lábẹ́ live chat, owó ti kábọ̀dí o tó kọ́ bọ̀.
Àwọn kan ló ń lọ káàkiri ìgbà tó máa gbàṣírí wọn síta.
Kábọ̀dí.
Ìyá àpàpà rírú wọ̀wọ̀ pé tóun tóun ìjẹ́ voice note ò ní.
Òun gbé sókè báyìí ni, bẹ́ẹ̀ ni.
Pápá wọn fún wa jọra wọn ni. Ọlọ́run wọ́n bẹ́ẹ̀ kó tó fáwọn léra pé ìsọ̀wọ́ àwọn onídọ̀tí, ìsọ̀wọ́ àwọn abatẹnijẹ́, ìsọ̀wọ́ àwọn onídòkúdò, ìsọ̀wọ́ àwọn alágbèrè, ìsọ̀wọ́ àwọn olè, ìsọ̀wọ́ àwọn alọ́nilọ́wọ́ gbà.
Àwọn fìgbà pa kándù.
Tó bá fi wọ́n tọrọ ọmọ tó ò lè jẹ́yàn gidi, kó fi wọ́n tọrọ ọmọ àbí kó fi wọ́n tọrọ ìyá. Iṣẹ́ gidi lẹ́yìn ṣe.
Thank you, ma. Thank you, ma.
Orí òótọ́ tẹ dúró sí yìí, tó bá di ọjọ́ ọ̀la kan gbogbo.
Ṣe gbọ́? Ah, igi ìrókò ló ń tìbọ̀dí ó dídí 60, ó ń ṣe 61 náà, ó ṣe máa 59 lọ́dún yìí ni, ṣùgbọ́n tí ẹ̀jẹ̀ á gbé 61 tó pe rẹ̀ fún ẹ náà. Ó ṣẹ̀ṣẹ̀ máa 59, jẹ́ á gbé 61 yẹn fún ẹ, bóyá 64 dẹ̀ ló pe rẹ̀, bóyá 100 ni. Ṣó wàá tọ́ sí ẹ? Will Anna be proud of you? Will Lekan in hell be proud of you? Will your husband, eh, Ogunbawo, be proud of you? Mr. Ogunbawo ẹlẹ́sẹ̀ kan àbọ̀ be proud of you? Will Wale be proud of you? Will Anna be proud of you? Òbú ẹ ó ti pẹ́, ó ti pẹ́ tó ti máa ọ̀bọ̀tọ̀ náà wá dìídí, ó set camera yẹn sí, ó set camera yẹn sí. Adédèjì wá pè wọlé, Adédèjì fọganáísà, olórí gbogbo fọganáísà ní Níjẹ̀bú àbíbo lónà òun ti wá. Ó wá pè wọlé, "Màmá, ẹ pa òbò yín mọ́. Màmá, gbogbo òbò yín bẹ ṣe ń kíkà bọ̀dí ní gbogbo ayé rí." Wọ́n móhùn yẹn náà mọ́lẹ̀. Ah, ẹni tó ẹni àwọn tó ń bá Esabod ṣe, ó yẹ kí gbogbo yín kọ́ dáná sun yín ni, especially irú yèyé Yínká yẹn, ó yẹ kán sun pátápátá, kán sun níná. Irú yèyé Yínká yẹn, ó yẹ kán sun. Irú Joyce, kí làwọn yẹn wá fẹ́ sọ síyàn? Irú speaker wo làwọn yẹn fẹ́ speak spoken síyàn tó fẹ́ dùn? Irú Dorcas Adéyínká, irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ síyàn tó jẹ tó lè dùn yàn? Ìwọ tó wọ́n ti rí ọyàn ẹ, ìwọ tó ti rí òbú ẹ, àlùbó ti ṣọwọ́ sọ́bù ẹ, gbogbo yín lẹ́dẹ̀ ló lè dùn mọ́ta. Ah, ó ga o. Ẹ́ irú fìgbẹ́pà kándù lọ́rẹ́ Martins, is that what you stand for? Pẹ̀lú gbogbo gold tẹ ẹ náà ní, pẹ̀lú gbogbo owó tẹ̀ ń fọ́mọbìnrin yìí, àfìgbà tó padà bọ̀ wá disgrace yín, ẹ tún dúró sẹ́yìn ẹ̀ náà. A jẹ́ pé nǹkan kan náà ni gbogbo yín ń ṣe.
Lẹ̀sìbóbó, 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 tìkàbọ̀dí. Ah, bestiality lẹ́ ń dánwò, bestiality. Ajá ló ń bá yín sùn, ajá ló ń bá yín sùn. Ẹ ganu sóbò, ẹ ganu sóbò yín, ẹ ganu sí, ẹ ganu sí, ẹ ganu sóbò. Tòkunbọ̀, Tòkunbọ̀ ganu sí. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ wá gbádùn show tó gbá ski lọ́la. Olè ọ̀lẹ àbíkó kú lójú òun ni title show yẹn. Mi kàn lè, mi lè pa mọ́ra, mo láti jáde. Mo ní bó ṣe èèyàn méjì ló máa wò, mo láti sọ tẹnu mi lálẹ́ yìí kí ẹ gbọ́. Olè ọ̀lẹ àbíkó kú lójú, ẹ fìyà yín hàn wá. Tòkunbọ̀ olóbò pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, àgbàrá ya ṣọ́ọ̀bù, ọmọ tìkabọ̀dí, igi ìrókò náà tìkabọ̀dí, onídídú ọ̀ràn lábẹ́. Ṣé ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀ síyàn? Ìwọ ló fẹ́ máa ràràbù fúnyàn? Eléyìí ò ń ṣàràbù. E dey for internet, e dey for TikTok. Ah, ayé ẹ bàjẹ́. Tòkunbọ̀, ṣe show kan tí mi bá ní pè wọlé síbẹ̀. Ẹjọ́ tó bá ti ń ṣe show, ẹ jẹ́ mọ́ o, ẹ jẹ́ ń pè wọlé kí n fún jẹ́ live and direct bẹ́ẹ̀ mi ṣe máa ń fún jẹ́ o. Tòkunbọ̀, Tòkunbọ̀, ọmọ àlè, ọmọ àjẹ́, ọmọ àjẹ́, alọ́nilọ́wọ́ gbà. Tòkunbọ̀ alọ́nilọ́wọ́ gbà, gbé kámẹ́rà. Àfìgbà tó gbé kámẹ́rà, àfìgbà tó gbé kámẹ́rà, elégbọ́n lóbò. Ah, Lizzy Anjorin, orí ẹ̀ máa ń jà gan o, orí ẹ̀ máa ń jà gan o. Ìwọ ló plan fún ohun tó ṣẹlẹ̀ sí wọn, ohun tó ṣẹlẹ̀ sí wọn. Gbé pósí, tiẹ̀ ló kàn báyìí, tiẹ̀ ló kàn. Ṣàtìróbò Tòkunbọ̀ ń ta, àti róbò Dorcas Adéyínká ń ta, àti rányàn rẹ̀, àti rányàn Tòkunbọ̀. Gbé pósí, ìwọ ló kàn, ìwọ ló kàn. Gbogbo yín lẹ máa gba breakfast yín, lẹ máa gba lunch, lẹ máa gba supper. Ayé yín ti bàjẹ́. Tòkunbọ̀, ayé ẹbọ tí ó ta pààwù. Ẹ jẹ́ kí fídíò ìdọ́dọ̀ ẹ̀ yá ti máa sunkún, á máa gbọ̀n wẹ̀wẹ̀ látàárọ̀ ni. Ṣùgbọ́n akagídí borí àwọn irú àwọn fìgbẹ́ pa kándó ẹ̀ náà máa ní ọ̀rọ̀ burúkú náà dẹ̀ máa sọ sí ẹ lẹ́yìn, nǹkan burúkú. Wọ́n á ti ṣe mítì yẹn, wọ́n á ti fi ẹ́ ṣe yẹ̀yẹ́ dáadáa, wọ́n á ti wá tiẹ̀ jáde kó lè bá rẹ̀ sí ẹ. Tókunbọ̀, it's high time tó yẹ kó o gbé nǹkan jẹ o. Sniper wà o, oògùn ìkétélé wà ní kíní o, lọ gbóògùn jẹ o, kó lọ kú dànù. Ó dáa. Tina ṣó máa wà proud of you. I'm sure Wale is proud of you. Eh? Olóbu ẹlẹ́sìn máa tún update fún ẹ. God bless you, my people. God bless you, my people. Tó bá di náà, máa wọnú ilé lọ níbi tí mo ti fẹ́ lọ gbaṣẹ́. God bless you. Love you. Bye. Ó dàárọ̀ ọ̀la, ó dàárọ̀ ọ̀la. Ẹ bá kíga bọ̀dí o, ẹ bá di Tòkunbọ̀ onídídò sọnù, onídídò dúdú, olóbùkú Tòkunbọ̀, ọmọ abóṣìrìn, òfò Ìbàdàn, ẹ̀sìn Ìbàdàn, olè Ìbàdàn, alọ́kọ́ ló ń kó kó kígbe. Tòkunbọ̀ gbọ́dọ̀ wá kí yín nínú ilé, yóò jí gbogbo nǹkan yín lọ ni. Olè ajíbolè.